TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́.
Ó le gidi, ó le kàǹkà. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tí wọ́n bá sọ fún wa tí a ò fojú rí tí a sọ pé irọ́ ni, òun náà ni ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ dáadáa àbí ìṣẹ̀lẹ̀ aburú, ṣùgbọ́n ètò kaniláyà tó yanilẹ́nu, òun náà là ń gbé jáde nínú ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá. Ìṣẹ̀lẹ̀ Ńlá lètò, ètò ní Ìṣẹ̀lẹ̀ Ńlá o. Mo mà kí yín káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní, àkọ́kọ́ ọrú rẹ̀ nínú ọdún 2023 àbí 2022 ni. Ojú ti ń kọ́ mi, ó dàbí ká ti tètè dé 2023 ni. Ó ní ọjọ́ 3 oṣù kínní ọdún 2022, bí ẹni pa ti tètè wà lọ́dún 2023 ló ṣe rí lójú mi. Òní ní ọjọ́ Monday, ọjọ́ Ajé, ọjọ́ 3 oṣù kínní ọdún 2022.
Ọdún yóò sàn wá sówó, sàn wá sọ́mọ, yóò sàn wá sáìkú baálé ọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò BGI TV, sórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. A wà lórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò, ètò ní ìṣẹ̀lẹ̀ ńlá o. Ìṣẹ̀lẹ̀ kàbìtì, ìṣẹ̀lẹ̀ kàǹkà, ìṣẹ̀lẹ̀ rabati, àwọn ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, tó kaniláyà, tó rìkì, irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí là ń mú wá lórí ètò yìí. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan, kájọ jàǹfààní ètò tòní. Ó yẹ ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gbọ́n àga. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ ó wípé ìṣẹ̀lẹ̀ ńlá tòní ó tún ti dóde látẹnu Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, Bàbá Gbàgede Ìmọ̀. Èmi náà lẹ́tún rí lọ́dún yìí o, ojú wo máa rọ́dún lágbára Ọlọ́run. Àṣeyíṣẹ́ míì, ọdún ayabo fún gbogbo wa o. Ó yá, ẹ jẹ́ á gbé ètò tòní kaná, kájọ sí kájọ jẹ́ ni o. Ó sì dá mi lójú pé oúnjẹ aládùn làgbé wá. Àmọ́ ká tó máa lọ, ẹ̀yin ò ṣe wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Ẹ wò ó, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Tipẹ́tipẹ́ la ti ń bẹ̀bẹ̀, tẹ̀yin ò dáhùn. Ẹ kàn wá, ẹ wò, ẹ dẹ̀ máa lọ. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe jẹ́ àjọ dìkan náà lónìí, kẹ́yìn náà ò di shareholder nínú channel wa nípa ìbú bá wa buwọ́ lu channel wa yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Bákan náà ni pé aago kan wà ní ẹ̀gbẹ́ subscribe yìí. Aago yìí ni wọ́n pè ní notification bell, aago alamí ni. Ẹ bá wa tẹ̀ ẹ́, káwa náà jọ di ìkan náà. Ṣẹ́rí tẹ́ bá ti tẹ aago yìí, gbogbo ètò tá a bá ti ń ṣe nínú channel wa ni wọ́n máa wá gbé alamí sọ fún yín wípé nínú BGI TV o, ètò kan tó ti gorí igbá ń bẹ̀ tó yẹ kẹ́yìn náà lọ wò. Ó yá, ká má sọ léyà, ká má sọ dílé pẹ́ o. Ní pápápá, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ ètò tèní. Yorùbá ní kí á tó dá ọmọ ẹyẹ lóró, wọ́n ló yẹ ká fi ọ̀rọ̀ ká fi ṣírò ara ẹni nì. Ṣé ẹni tó bá sòkúta sórùlé, ó fẹ́ gbóhùn onílé ni o. Ẹnikẹ́ni tó bá ti ọmọkọ́mọ tó bá sọ pé ìyá òun ò ní sùn, ṣóhun náà fúnra rẹ̀ ò ní fojú kọrun. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí o fún Abdulrahman Adédoyin. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ní ọjọ́ ìlọ́jọ́ New Year gangan, January 1st, ìyẹn ni pé ọjọ́ Sátidé tó lọ yìí, ó ní Adédoyin pé 65 years lórílẹ̀ èèpẹ̀. Bẹ́ẹ̀ ni, 65 years, ìyẹn ni pé ọdún 65, 65 years, ọdún 65. Wọ́n bí Abdulrahman Adédoyin ní January 1st, 1957, lélẹ́yìí tó sì jẹ́ pé òun àti ọba tó gbéṣẹ̀, Okùn Adé Síjú Adé, Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ tẹ́lẹ̀ tó gbéṣẹ̀ kí Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì tó bọ́ síbẹ̀ yìí. Wọ́n bí bàbá náà ní January 1st, 1930. Eléyìí tó fi wáyé wá pé àti Adédoyin àti bàbá Ọọ̀ni tó gbéṣẹ̀, ìyẹn ní kó Okùn Adé Síjú Adé, wọ́n jọ máa ń ṣe ọjọ́ ìbí wọn papọ̀ ni. Àmọ́ ṣe rí gbogbo ẹ̀dá tó bá ti sọ pé òun gbọ́jọ Olódùmarè lọ, gbogbo ẹ̀dá tí ò bá ti lè dúró ti kádàrá tí ń bá ń dágbọ́n sí i, irú wọn máa ń bá ìbànújẹ́ pàdé ní lẹ́sẹ̀ ògbèjì. Irú ẹ̀ ní ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sì sí Adédoyin lélẹ́yìí tó jẹ́ pé 65 years old tó dà o, ó mà ṣe ayẹyẹ nínú ọgbà ẹ̀wọ̀n ni. Bẹ́ẹ̀ náà ló ti rí. Ṣé bóun náà ti pa àwọn kan gbé tó jẹ́ pé ẹkún, òṣè, ìbànújẹ́ ó ní àwọn ẹgbẹ́ Timothy Adégòkè, ní àwọn ẹbí Timothy Adégòkè ni wọ́n fi ṣe Kérésìmesì àti New Year ní ìlú Èrúwà. Bó ti wá dàbànújẹ́ sínú ẹbí wọn yẹn, ó di dandan kí bànújẹ́ wọnú ẹbí tiẹ̀ náà. Ní tó ṣẹlẹ̀ gan náà ni pé ní just Monday tó lọ yìí, òun náà ní Adédoyin ló pé 65 years, January 1st, 1957 sí January 1st, 2022. Ṣùgbọ́n ó ìbànújẹ́ yẹn dé bá a, ó mú lómi débi wípé lọ́ọ̀yà ẹ̀ jáde wá fìkanra sọ̀rọ̀. Ó ní, "Àà, ṣé ẹ̀ wá pa ọmọkùnrin yìí ni?" Ó lárákùnrin tẹ̀ ń dé mọ́lẹ̀ yìí, ó ní ìjẹ́mọ̀ para rẹ̀ ò yá. Ajá mọmọ lọ́mọ, ó mọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọmọ tèkìrí kì mọ́lẹ̀.
Bí ó ti rí nù fún gbogbo ẹ̀dá tí ò bá ti nígbàgbọ́ nú Ọlọ́run, gbogbo ẹ̀dá tó bá ti sọ pé òun fẹ́ dágbọ́n sí i, gbogbo ẹ̀dá tó bá ti sọ pé ó di dandan fóun láti gbọ̀nà ẹ̀bùrú láti lówó, irú ìbànújẹ́ báyìí ò ní tán lé wọn. Ẹ̀ níwòye ọdún tó kọjá, wọ́n lòtẹ́ẹ̀lì ẹ̀ yìí ẹsẹ̀ ògbèrò ní January 1st ọdún tó kọjá, nígbà tó ṣe 64 years anniversary lórí ilẹ̀, tó ṣe 64th year birthday, wọ́n lẹ́sẹ̀ ògbèrò. Kódà wọ́n lólórin gbajúgbajà kan ló pè tó wá kọrin fún un. Àmọ́ lọ́dún yìí, ní ìgbà tá à ń sọ ìpalábá rẹ̀ ò tí ì ségi. Tó bá jẹ́ pé bó ti ń ṣe nìyẹn o, tó sì jẹ̀bi eléyìí tó wà nílẹ̀ yìí tó ti Timothy Adégòkè yìí, tó sì ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́, á jẹ́ pé nígbà náà ó ń kọ lẹ́tà, òun fi kọ́má sí ni. Ṣé ẹ sì mọ̀ pé ní bá kọ lẹ́tà tó fi kọ́má sí, ó fi hàn wá pé irú ẹni bẹ́ẹ̀ kò tí ì dé èbúté ibi tó ń lọ ni. Ṣùgbọ́n ọjọ́ tó bá kọ lẹ́tà tó bá fi full stop sí, ìjọ náà gan ló débùté ibi tí ń lọ. Ẹ Adédoyin ó ṣe ọjọ́ ìbí rẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú àwọn tí wọ́n ń tọ́jú ọgbà ẹ̀wọ̀n. Bí wọ́n bá níkù kó o ṣèkà, bó o bá rántí kú gáà kó o ṣòtítọ́. Gbogbo ìgbà ni mo máa ń tẹnu mọ́ wípé ẹnikẹ́ni, Ọlọ́run ò gbàgbé ẹ. Ẹnikẹ́ni tó bá sì ṣèkà tó tẹsẹ̀ mọ́rìn yóò bẹ̀rù ẹ̀ níbodè o, torí pé kedere báyìí lolódùmarè ń wọ̀ ọ́. Òṣèkà tó dodo borí ẹ̀ṣọ́ Ọlọ́run ò wá rí ọ ni. Gbogbo téèyàn ń ṣe lábẹ́ odó pátá lọ́lọ́run wò ó. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé òun gbọ́n, òun gbọ́n, òun gbọ́dọ̀ gbọ́n orí ẹ̀ lọ, ó ní dandan kí irú ẹni bẹ́ẹ̀ kí ọwọ́ tó. Ṣe báyé tá a wà yìí ni ayé irọ́, ayé ẹ̀tànjẹ, ayé tó jẹ́ pé gbogbo ń ta fàyè kójọ náà lápadà dálẹ̀. Ayé ń dùn mọ́ wa pa rí i, ṣùgbọ́n kò bà wá nínú jẹ́ pàǹdọ̀ta Ọlọ́run gbogbo gbà. Irú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run má jò kábàámọ̀ gbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi ẹ̀jẹ̀ èèyàn ṣòwò, ó ẹ ti gbàgbé nípa dáyé bówó ni, ẹ ti gbàgbé pa dáyé bá ọlá, ẹ ti gbàgbé wípé kò séyìíkéyìí tá a máa gbé wọ sàárè nù gbogbo ẹ̀. Kí ló wá dé ta sọlé ayé dà wà lọ? Kí ló dé tó jọmọ ọlọ́mọ tó wá lògbèsí ayé ẹ̀ jẹ́jẹ́ tóun náà wá lólé ayé? Ẹ dẹ́mi rẹ̀ légbodò, ẹni kò gbọdọ̀ gbáyé mọ́. Ẹ Adégòkè Timothy, ní tó dá mi lójú ni pé dáadáa lọmọkùnrin yìí kọ́ pé òun ó ṣe láyé. Ẹ wá wo iye èèyàn tó ń sunkún lọ́wọ́lọ́wọ́ yìí látara pé Adégòkè Timothy ò sí láyé mọ́. Adédoyin àti wọ àtàwọn ẹbí rẹ̀, pàápàá jùlọ ọmọ Abdulrahim tó sá lọ láìpẹ́, ọwọ́ tó dá mi lójú gbangba pọ́wọ́ máa tó tó. Òun náà fìbànújẹ́ ṣe, ó ṣe fìbànújẹ́ ṣe birthday. Mo mọ̀ pé ìbànújẹ́ tó tó yẹn ò sí fún un, torí pé irú wọn bùjẹbùdànù ni wọ́n máa yà ńjọ́ náà. Àmọ́ lónìí, ó wà lẹ́yìn irin, ó wà ní dágbà níbi tí wọ́n tilẹ̀kùn mọ́. Bó ti yẹ orí náà nìyẹn fún gbogbo àwọn ìka èèyàn, àwọn òfò èèyàn ṣòwò, àwọn òfẹ̀jẹ̀ èèyàn ṣòwò. Ṣé ẹ gbàgbé níbi 1999 tí ń bá ṣí, arákùnrin kan olówó gidi tààrà mà ní, ó sì tún wá jẹ́ ọmọ kékeré. Tẹ́ bá gbàgbé ẹni tí wọ́n ń pè ní Eze Ego, ọmọ Yíbò ni. Orúkọ ẹ̀ nígbà náà jẹ́ Victor Okafor. Victor Okafor Eze Ego. Nígbà tí ọmọkùnrin kú ní 1999, ah, ilé ayé mì tìtìtìtì, torí pé ọmọkùnrin tá a sọ yìí, ó ní kinní tá a sọ yìí, owó gidi ni wọ́n ń pè é. Ó kọ́ ilé ńláńláńlá, ó ní ọkọ̀ ńláńláńláńlá. Ṣùgbọ́n gbà tá a wà lọ́wọ́ àbọ̀, Eze Ego, àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n mọ̀ dáadáa, wọ́n léèyàn ló fi ṣògùn owó. Kí ló wá gbẹ̀yìn ẹ̀? Àtòun tó ṣògùn owó àtẹni tó fi ṣògùn owó, àwọn méjèèjì ti sílẹ̀ sùn. Ká ní lóòótọ́ ló fìyàn ṣòwò, wọ́n ti kọlẹ̀ sùn òtòrò òun fúnra rẹ̀. Ọdún mélòó ló fi ná owó ọ̀hún? Ìtayé bẹ̀rẹ̀ sí ní gbórúkọ ẹ̀ ká ní bẹ̀rẹ̀ 1990. Nígbà ó máa fi di 1999, ọdún kẹsàn-án lẹ́yìn ẹ̀, ó parí. Lẹ́lẹ́mìí bá gbà á, kò sí nǹkan rẹpẹtẹ náà tó ṣe bá a ti gbọ́ pókú nù o. Gbogbo newspaper ló gbé wípé olórí ẹ tó lówó jù lágbàáyé, ó mà ti sílẹ̀, ó ti filẹ̀ ṣaṣọ bóra. Ká tó mọ ohun tó ṣẹlẹ̀, ohun tí ó gbẹ̀yìn oníkálukú náà rèé.
Gbogbo ẹ̀dá tó ti rò pé bóyá ayé yìí àwa àlọ́ ni fóun, ẹ̀rí ẹ̀rí tó gbẹ̀yìn Adédoyin, ẹ wo bí tó ti bára rẹ̀ láìròtẹ́lẹ̀. Bẹ́ẹ̀ kò tí ì bẹ̀rẹ̀ rárá. Ó dìgbà tí investigation bá bẹ̀rẹ̀, tí wọ́n bá confirm pé lódodo lódodo Adédoyin jẹ̀bi, tí wọ́n confirm pé lódodo lódodo Abdulrahim ọmọ ẹ̀ jẹ̀bi, tí wọ́n bá confirm pé lódodo lódodo ni wọ́n pa èèyàn ló jẹ́ pé wọ́n dìídì pa ni, ìyẹn Timothy Adégòkè sọ́tẹ̀ẹ̀lì Adédoyin. Ọ̀dọ́ gbogbo ẹ̀ náà ló ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti mọ̀, àmọ́ officially àti pé legally, kí wọ́n pronounce ẹ̀, kí wọ́n sọ pé ọ̀daràn ni wọ́n, kó wá di tán kó wọn lọ kóòtù, kọ́rọ̀ wá diṣu atayanyan fún wọn. Ní ìgbà náà ó ló máa tó ká ní ojú Adédoyin, ló máa tó mọ̀ pé àṣẹ bẹ́ẹ̀ kọ́ ni bẹ́ẹ̀ rí. Yorùbá ní kó tó dọ́mọ ẹyẹ lóró, wọ́n ní wọn náà fi iná jóra ẹ wo. Kó tó fi iná jó ọmọ ẹyẹ, kọ́kọ́ fi jóra ẹ wò, kó wo bí ó ti rí. Ọmọ tiẹ̀ Abdulrahim tó sá lọ yìí, ká wá lóun ló wọbì kan tí wọ́n wá gbé òun náà ṣòwò tí wọ́n lò, báwo ni ó ti rí inú ẹ̀jẹ̀? Bó ti máa rí lára ẹ̀ ló ṣe rí lára àyà Timothy lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Kódà ó tiẹ̀ tún dùn ìyá yẹn ju òun lọ, torí pé òun fúnra ẹ̀ lówó, ọmọ ẹ̀ ikú ọmọ ò lè fi bẹ́ẹ̀ yọ lára ẹ̀. Ṣùgbọ́n ìyá Timothy ò lẹ́ni tó tún fẹ́ gbójúlé, kò níbi tó tún fẹ́ gbójú sí, kò sẹ́ni tó fojú jọ. Ọdún ni wọ́n ṣe kọjá yìí, ìyá yẹn ṣe nínú ìbànújẹ́ torí pé ó mọ tọ́mọ òun máa ń ṣe fóun nígbà tọ́dún bá dé bẹ́ẹ̀. Kódà kìí ṣòun nìkan, gbogbo aráàlú wọn pátá mọ ohun tó ṣẹlẹ̀ wípé ìbànújẹ́ dé bá wọn. Ó le tó bẹ́ẹ̀ gẹ́ débi pé wọ́n láti gbé placard báyìí kí wọ́n máa ṣe riot pé sẹ́ẹ̀ àfi ká gbèjà, àfi kí ikú tó pa Timothy, àfi ká yé mọ́, nítorí pé wọ́n mọ tú tí ọmọ yìí máa ń pa fún wọn níparí ọdún, nígbà tí ọdún tọdún bá dé ní ìlú Èrúwà. Kò wá sẹ́ni fẹ́ ṣe bẹ́ẹ̀ fún wọn mọ́, kò sẹ́ni tó lè ṣe gbogbo dáadáa tó ń ṣe fún wọn mọ́. Mo gbọ́ ọ̀rọ̀ ẹ̀ dáadáa wípé bùjẹ̀bùdànù ni wọ́n ní, kì í wojú kó tó náwó, wọ́n ní kò sì kọyé kan láti ná. Ṣerú ẹni bẹ́ẹ̀ ló wáyé káyé dá ẹ̀mí ẹ̀ légbodò? Ẹni tó jẹ́ pé ìyá ò mọ kí ni tó lè ṣe sí i, ìyá ò mọ ibi tó gbójú sí mọ́, ìyá ti rù, ìyàwó ti di gbígbẹ, àwọn ọmọ gan ò wọn ò jọmọ mọ́. Ẹṣẹ́ rù yẹn ló wáyé kéèyàn kan ṣe gbé. Inú mi dùn nígbà tí mo gbọ́ pé Adédoyin ó pé 65 years, ó sì bá nínú ọgbà ẹ̀wọ̀n. Mo fẹ́ wo báwo ni ìrònú tiẹ̀ náà ṣe fẹ́ rí látijọ́ yẹn. Bẹ́ẹ̀ gbogbo tó sì ń ṣe ìrìhásà lásán ni o, ọ̀ríjínà gangan ò tí ì dé. Ọ̀ríjínà gangan á bẹ̀rẹ̀ ní ìgbà tí ilé ẹjọ́ bá sọ pé bóyá kí wọ́n yẹgi fún àtòun àtọmọ ẹ̀ àtàwọn tí wọ́n jọ ṣe tí aburú, tàbí kó lọ sẹ́wọ̀n gbére. Ìkan àṣẹlẹ̀ nù méjèèjì. Ìyẹn tí ilé ẹjọ́ bá sọ pé ó jẹ̀bi o, àfi ká máa fi sí torí àti lè fi gbogbo ẹnu sọ pé ó jẹ̀bi. Ilé ẹjọ́ ló lè fi gbogbo ẹnu sọ pé ó jẹ̀bi. Tí ilé ẹjọ́ bá ti lè dá lẹ́jọ́ pé ó jẹ̀bi, ó di dandan kóun náà máa jìyà látàyè lọ dọ́run. Ìyà ayérayé ni táyé ìwà kéré o, ti sàárè ńkọ́, tíjọ́ gbèdé àlùkìámọ̀ ńkọ́, ṣé yẹn ní ká sọ? Ẹ wò gbèsè ayé Ṣégo, ẹ wo bí tí owó tó ní, ẹ wo bí tí gbogbo tó filẹ̀ sáyé, ẹ wo tó pọ́nmọ́ ọmọ lọ gbé fídíò ọmọkùnrin wá láti fi yé wa pé ayé tá a wà yìí rọ́ ni, gbogbo àwọn tá à ń kójọ yìí rọ́ ni. Kò tó ń dé èèyàn ń gbé èèyàn ṣòwò sí, kò tó ń dé èèyàn ń gbé ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ máa ṣòwò sí, torí pé tí ó gbẹ̀yìn gbogbo tá à ń kójọ òun náà lè fẹ́ wò yìí. Ó yá, ẹ já lọ sí ìlú ilẹ̀ Yíbò ká lọ wo báwo ni Ezego ṣe ṣayé sí àti pé kí ló wá gbẹ̀yìn owó tó ní. Tó bá jẹ́ lódodo lódodo ló fìyàn ṣòwò, ó ń jìyà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nù sàárè báyìí, yóò tún jẹ́ lálùkì àmọ́ o. Ṣùgbọ́n tó fìyàn ṣòwò sí, ẹ wò ó, ó yá, ẹ bá ń gbé sí.
Eze Ego was the first son of his parents and a native of Uzo Oka community in Ihiala local government area of Anambra State in the southeastern part of Nigeria. He was born on the 25th day of December 1964 in Ihiala. He had his primary education at Uzo Oka Primary School, Ihiala, and on completion of his primary education, he proceeded to Abbott Boys Secondary School, Ihiala, but he was forced to drop out in secondary school and eventually took to business. His childhood was a traumatic one at a point. His own father reportedly disowned him when he was nabbed for being a member of a robbery gang that terrorized traders and business owners in the city of Onitsha.
While some of his fellow gangsters were caught and punished, Eze Ego fled to Umumeni village, where his angry father was said to have driven him out. From there, he went to Umuduru, his mother's village. However, things were not rosy for him at Umuduru, and in 1989, he decided to move to Lagos, where he joined a mentor. What happened years after that remained shrouded in mystery, but the next time the world will be hearing of Eze Ego, he was already a multimillionaire, one of the creme de la creme of Lagos, Nigeria. In Lagos, Eze Ego set up shopping complex on Allen Avenue called the Eze Ego Shopping Complex, with a branch in Abuja, and the Eze Ego Plaza on Murtala Muhammed International Airport Road. From this spot, he operated and controlled one of the biggest electronic store in Nigeria. His other companies were Vic Winners International Limited, Eze Ego Nigeria Limited, Eze Ego Holdings Limited, Vites Zinco Limited, and Eze Ego Properties Limited. Eze Ego built houses, villas, mansions all over the country, one of which was all made of glass. His real estate as of 1999 outside his Ihiala village home was put at about half a billion naira. The expansive mansion that served as his country home in Ihiala was worth another 500 million naira, with the marble used for the walls all imported from Italy. As at the time Eze Ego was alive, he had one of the largest private car garages in Africa. He loved cars and was always purchasing the latest ones, stocking his garage in Ihiala and Lagos respectively. A car freak of the first class, his garage alone was valued at almost 1 billion naira. He once dropped 14 million naira to acquire just two Porsche cars in 1999, a sedan Lincoln Continental Mark 8 and a Mercedes-Benz R230 convertible from Moontrends Auto, owned by Nigerian billionaire Tayo Ayeni. Actually, as at the time of his death, he left behind countless state-of-art cars, 70 houses all over Nigeria and overseas, and over 10 billion naira in his bank account. He was married to the fair complexioned and beautiful Loretta Nkechi, a princess from Akata in Imo State, and the marriage produced eight children. Following the death of her husband, Princess Nkechi relocated from Ajao Estate, where she had stayed with her husband, to Lekki. As at December 2013, it was reported by Nigerian Business Guide that she was taking her husband's business empire to a greater height with her children in top universities around the globe. By the way, Eze Ego's first son was from a Japanese woman. He also fathered kids with other women apart from his wife, Princess Nkechi. On the 25th of December 1999, death came knocking on Ezego's door, but he was not even aware in the slightest. Eze Ego's birthday was on the 25th of December, and it was his usual tradition to storm Ihiala, his hometown, every Christmas for the double celebration of his birthday, Christmas and the New Year. His kinsmen and women in Ihiala eagerly awaited his annual homecoming, which meant a lot of goodies for everyone. And so it was that fateful December of 1999, Eze Ego and everyone in his family were in high spirits and plans were fully made for the trip back home. Eze Ego was in the habit of storming the sleepy rustic hometown of Ihiala, impressing his people with his legendary wealth and affluence. Thus, the 1999 edition was no different. Some of the most sought-after musicians in the world's most populous black nation were billed to entertain the guests at the most exciting gala of the year. Afrobeat maestro Femi Kuti and his Positive Force Band were built to dazzle the guests and rock the community to its fullest.
To show how Eze Ego took the party, the money bag personally visited African Shrine to meet Femi Kuti in order to ensure that all went on smoothly. The party was built to start from the night of Christmas to Boxing Day. So, Eze Ego decided to start his trip from Lagos on the 23rd of December. But little did he know that all his efforts were in vain. He was unconsciously planning for his own funeral. On the 23rd of December, Eze Ego left Lagos as planned, heading towards the southeastern region of Nigeria. He took off in a most flashy style in a convoy of six of his finest automobiles. This included a Lincoln Navigator 1999 model, a limousine, blue Porsche, Lexus Jeep, a Cherokee Jeep, and a latest Honda. The interesting part about that fateful trip was that Eze Ego would normally fly to either Enugu or Port Harcourt, where he would then be driven in a convoy to Ihiala. However, the fatal rate of air crashes during that period claimed to have made him change his mind. The outcome was disastrous for the business mogul. For some unknown reasons, Eze Ego decided to get behind his Lexus Jeep in the convoy and drive himself all the way from Lagos to Ihiala. But somewhere along the Lagos-Ibadan Expressway, the first trouble reared its nasty head. Trouble started when the Cherokee Jeep engine became faulty. But Eze Ego was in a hurry and could not even entertain the idea of missing his schedule and arriving on time. So he decided to keep managing the Jeep for as long as possible. But by the time the Jeep got to Asaba in Delta State, the car broke down completely. Now, things were not getting funny anymore. Eze Ego was obviously in distress. His people were waiting for him back home so the carnival could start. But here was his car that he shelled out millions of naira for, giving him the worst headache of his life at a most unexpected moment. Eze Ego did not want to leave his cherished automobile in the middle of nowhere in Asaba at the mercy of robbers, not the car he bought with so much money. So he beckoned at one of his boys to purchase a chain so the Jeep would be towed down to Ihiala. The lad returned with the chain, which was then attached to the faulty Jeep. However, that was the beginning of his problem, because Eze Ego was said to have insisted of towing the broken down vehicle all by himself, with him driving the Lexus, pulling the Cherokee. So he was in front while another of his boy was behind the wheels of the Cherokee. Well, no one was in the position to argue with the boss, so they continued their trip until that fateful moment when they reached a spot between Ozubulu and Okija on the Onitsha-Owerri Express Road. At that point, they were just 2 kilometers away from Ihiala in Anambra State, Ezego's hometown and their final destination, and that was where death decided to unveil his dreadful figure. Eze Ego reportedly ran into a damaged portion of the road while he was going down a steep slope, and all of a sudden, he stepped on the brakes. The driver of the Cherokee behind him was caught unaware, and as he was not even prepared for the sudden stop, he suddenly rammed the Cherokee into Ezego's shiny Lexus, sending the millionaire tumbling down a deep ditch by the roadside. It must, however, be noted that there are some other slightly different accounts of precisely how the accident happened. Other reports state that it was actually the towing chain between the two jeeps that snapped, thus forcing the Cherokee at the rear to ram into Ezego's Lexus, making him lose control and plunging into that horrible ditch. Immediately this happened, his convoy was thrown into a pandemonium. Those in his convoy made frantic and desperate effort to get him out of the ditch and get him the most effective medical attention promptly. By the time they finally succeeded in getting Ezego out of the ditch, he had sustained a deep gash and his face was massively puffed up, thus disfiguring his handsome face. He was rushed to the nearby Lady of Lords Hospital, where Ezego incidentally made a donation of 50 million naira a few years before the accident. He was still alive and stable when they brought him to the hospital, and all the medical workers went into an overdrive to save the life of a man They know as a mentor and a generous giver. However, things got worse, and to make matters even more frightening, there was no doctor on duty. By the time a medical doctor eventually showed up, Ezego was already bleeding through his mouth. He was having internal bleeding, already in shock. All attempts to stabilize him failed. At that point, his family members suggested that he be quickly moved to a better equipped hospital in Port Harcourt. At this point, he still becomes hazy, as it is not known whether he finally died while he was on his way to Port Harcourt or while he was being prepared for a flight to Lagos from Port Harcourt. Eze Ego died on the 26th day of December 1999, which was a Boxing Day. He was only 34 years old when he died. And here is the video of the house Eze Ego left behind. The house is presently in a shabby condition. You can see grasses everywhere. And this house was worth well over 500 million naira back in 1999. May his soul continue to rest in peace. Amen.
Ilé tárákùnrin yìí fi owó kọ́, àwọn mọ́tò dẹ̀kùdẹ̀kù tó rà ńgbà náà tá a rò pé mọ́tò. Ẹni tó ní gbogbo àwọn nǹkan yìí, ó ti wà ní ẹsẹ̀ 6 sórílẹ̀ ayé o, 6 feet below the sea level. Ṣebí ibi táyé parí sí náà ní gbogbo àńjọmọgbé, à ń fọ́gimọ́ni lórí lọ́tẹ́ẹ̀lì, à ń fìyàn ṣòwò, ibi máa parí sí náà rèé. Gbogbo àwọn ilé ńláńláńláńlá èyí ó fi ilẹ̀ náà ni. Òtẹ́ẹ̀lì ọ̀hún wọn ò lè sí mọ́bẹ̀, kò lè gbé wọ sàárè. Gbogbo àwọn dollars, pound sterling, náírà tá a nínú àkáǹtì, èwo là á gbé lọ o? Ẹ̀dá mi lóhùn, ẹ̀dá kan wáyé wá sáré ayé lásán dànù. Tó bá wá jẹ́ pé àwa mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tá a sinmi ẹ̀dọ̀? Kí ló dé tá a ṣe sùúrù fúnra wa? Odindi olóyè táyé ń pọ́nlé, òrìṣẹ́ òrí tó dàgbé, ó wá dẹni yẹ̀yẹ́, ó dẹni tí ń ṣọjọ́ ìbínú ọgbà ẹ̀wọ̀n. Èyí tó gbẹ̀yìn owó Ezeego náà ni ó padà gbẹ̀yìn owó Adédoyin, àfi tó bá jẹ́ pé owó yẹn mọ́ tí ìṣòwò ẹ̀jẹ̀. Kódà owó tó mọ́, ẹni ní gan fílẹ̀ sáyé lọ. Kí la wá ń gbé láyé ìta ń gbé? Gbogbo ìdílé Timothy Adégòkè, inú ìbànújẹ́ ni wọ́n wà lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n ti sọ ìbànújẹ́ sínú ilé wọn. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú ni pé àwọn ọlọ́pàá ń bá iṣẹ́ tí wọ́n lọ. Ẹ gbọ́, lọ́ọ̀yà Timothy, lọ́ọ̀yà Adédoyin, gbogbo ọ̀nà ló ń gbà láti rí pé òun gba Adédoyin sílẹ̀, ṣùgbọ́n páńpẹ́ òfin ti mú Adédoyin, páńpẹ́ òfin ti mú un, kò lè escape ẹ̀, kò síbi tó fẹ́ rú gbà. Páńpẹ́ òfin ti mú. Mi ò rẹ́ni tó lè gbálẹ̀ lẹ́yìn Ọlọ́run. Òun ní kọ́kọ́ mo mọ̀ pé kò tí ì ya Ọlọ́run kí ọwọ́ tó ọmọ ẹ̀ Abdulrahim ni. Tọ́lọ́mbá ní kí tásìkò bá tó, tọ́lọ́mbá ní tíyẹn náà jẹ nínú ìgbésí ayé tó, tọ́lọ́mbá sọ pé òun fẹ́ bí léèrè àwọn ẹ̀ṣẹ̀, wọ́n á rí múṣìkún báyìí ní eré ló máa pè ń jọ́ tí wọ́n bá máa róhùn mú. Wọ́n á ti tilẹ̀kùn gbágámọ̀ tọ́kó tó fura pé ó àsóhun náà ti wọ̀ ọ́. Nígbà náà lọ̀rọ̀ máa wá dùn sọ, torí wọ́n á bí léèrè ikú irú kú wo gan lẹ fi pa Timothy Adégòkè, báwo lẹ ṣe sọ̀rọ̀ ẹ̀ sí nígbà tó sùn lótẹ́ẹ̀lì yín, báwo lẹ ṣe ṣe tó fi dèrò sàárè, kí ló dé, kí lẹ ṣe fún tẹ́ fi jó gbojú oorun tójú kú? Kò mà ní tọ́sẹ̀mí àti yín à ní tójú oorun tójú kú lágbára Ọlọ́run. Ẹ̀ á bí léèrè gbọ́ ṣe lójó ẹtí tó mélòó tẹ́ ti ṣe bẹ́ẹ̀ fún ó tẹ́ni mélòó. N tó sì dá mi lójú ni pé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́, kì í ṣàkọ́kọ́ parí. Torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, tí kì bá ṣe pọ́n ti ń ṣe tipẹ́ ni, wọn ò ní fi confidence sọ pé kí wọ́n lọ́ọ́ gbé Timothy Adégòkè, kí wọ́n gbókú ẹ̀ lọ́nà ògbó. Wọ́n tún wá sun, wọ́n tún sun bẹ́ẹ̀dì tó fi sùn, mattress tó fi sùn, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti dáná sun. Ẹ wá fi bedsheet bẹ́ẹ̀dì tẹ́ ẹ fi wé, ẹ tún wá fi wé ẹ lọ. Wọ́n ti fọkàn sí pé ìtàwọn máa ń ṣe tẹ́lẹ̀ táwọn ń ṣe láṣegbé, irú ẹ̀ náà ní ti Timothy. Wọ́n ti rò pé àjẹgúnnigun jẹbọ lọ́dọ̀ àwọn. Wọ́n ti fọkàn sí pàṣẹgbé leléyìí.
Ṣùgbọ́n Ọlọ́run tó sọ pé Timothy òkú ò ní sùn, Ọlọ́run tó sọ pé òkú Timothy ò ní kú, kò ní kú gbé, ló sọ pé káṣírí tú yìí o. Ṣé ẹ mọ̀ pé ajédé kì í jẹ́yọ kan kó mọ́wọ́ dúró? Gbogbo ẹ̀dá tó bá ṣe bí kì í ṣe bí lẹ́ẹ̀kan ṣo kó panu mọ́, í máa ń dùn mọ́ wọn bí kan tún ṣèmí ni. Ẹ̀yin mọ iye ẹ̀mí tó ti bá lọ ní tí òtẹ̀ ẹ ti ẹ̀ mọ̀dí tó fi kótẹ́ẹ̀lì ọ̀hún pàápàá. Ẹ mọ̀ bóyá ńgbà tó ṣe oògùn owó ẹ̀tàn ni wọ́n sọ fún pé láti lè máa ráwọn nǹkan ètùtù lọ́ọ́ kótẹ́ẹ̀lì sílẹ̀, ó ráwọn tó bá ń wá máa mú nínú wọn, èyí tó lájẹ́ lára ó wà tí wọn náà ó rí. Bóyá wọ́n ní tí wọ́n fi ń dájé mọ̀ lára ẹni, ǹjẹ́ ẹ mọ̀ náà? Torá gbọ́ wípé wọ́n sọ pájé wà lára Timothy. Ẹ mọ̀ bóyá ó ní tí wọ́n fún Adédoyin, tádédoyin fún àwọn ọmọ ẹ̀ wípé kẹ́ ẹ máa fi wòye tó bá ti lájé lára nù wọn, ẹ ṣáàdì àgbọ́ tí wọ́n á ti wá dẹ páńpẹ́ lẹ̀ fún. Ee, páńpẹ́ ayé òní mẹ́mi àti yín la tọ́mọ́tọ́mọ́ ní agbára Ọlọ́run. Wọ́n ti ṣọ́, wọ́n ti ń dẹ́ tipẹ́, ó wá kó sí páńpẹ́ wọn jọ tí ó kó sí. Ẹ mọ̀ bóyá Adédoyin ti fún wọn ní tí wọ́n máa fi dẹ́ ẹni tájé wà lára ẹ̀ mọ̀. Ẹ ẹbí torí ayé yìí náà ni. Ẹ mọ̀ bóyá torí kó lè máa ráwọn èèyàn lò ló ṣe dótẹ́ẹ̀lì tó dálẹ̀ sílẹ̀. Ẹ̀yin mọyé èèyàn tó ti kú sínú òtẹ́ẹ̀lì yẹn. Ẹ mọyé àwọn tí wọ́n ti lò káṣírí eléyìí tó tú, torí tí kì í bá ṣe pọ́n ti ṣe tipẹ́ ní sẹ́ẹ̀. Àṣírí ẹyọ kan tó tú ìwọ̀nba ṣe neat, á ní kọ̀sẹ̀kọsẹ̀ kan nú, torí wípé ó máa jẹ́ ìbàlẹ́rù fún wọn pé ẹni ìdẹ́ẹ̀kú àdẹ̀mọ́ kí ló ṣe é. Ṣùgbọ́n ẹni bá wọ́n fọwọ́ rọrí kú sínú òtẹ́ẹ̀lì, ẹ̀jẹ̀ kì í yọ lára ẹ̀, kò ní sẹ́jẹ̀ lára ẹ̀. Ẹ̀jẹ̀ tá a rí lára Timothy Adégòkè kò ní sírú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lára ẹ̀. Ẹni bá fọwọ́ rọrí kú sínú inú òtẹ́ẹ̀lì, ẹsẹ̀ ò ní kàn, eegun kankan ò ní ṣẹ́ lára ẹ̀. Tí kì bá ṣe pé lóòótọ́ ni allegation wípé ẹsẹ̀ ni wọ́n ti gbẹ ẹ̀jẹ̀ lára Timothy Adégòkè. Ẹ̀jẹ̀ tí wọ́n wá gbà yẹn bò náà gbé lọ, kí ni wọ́n fẹ́ fi ṣe? Ṣé wọ́n dà sínú ọṣẹ ni àbí wọ́n mu ẹ̀jẹ̀ yìí? Ẹ̀dá èèyàn ẹgbẹ́ wa, ṣé bẹ́yìn náà wo fídíò tá a wò tán yìí? Ẹ wo léyìn bó ṣe dahoro. Ibi tẹ́ ẹ rí nínú fídíò yẹn ní ìgbà kan, a máa hó àfi bí ẹni wà ní ọjà. Gbogbo àwọn wọn ní ẹsẹ̀ gìrì nílé àǹjọ́fẹ́, àǹjọ́fẹ́ kú tán, a ò rẹ́ nìkan. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé òun máa máa mọṣẹ́ òkùnkùn ṣe, kó máa múra o, torí pé yóò kó òun nìkan nù sàré. Ṣé ẹ̀gbọ́n tó lórin yẹn sọ ni? Ó ní ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi, ẹ̀rù ń yọ mí bà ayé ilé, ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Akèmí nìkan, akèmí nìkan ní sàré o, gbogbo ẹbí arèlé. Akèmí nìkan, kèmí nìkan ní sàré o, gbogbo ọmọ arèlé. Àní akèmí nìkan, kèmí nìkan ní sàré o, gbogbo aya arèlé. Ẹ̀rù ń yọ mí bà bí mo rántí ọjọ́ àti sùn mi. Tó bá jẹ́ pé gbogbo èèyàn ló ń rántí irú orin yìí ni, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sí agbogbo aṣebi? Aṣebi ó máa rántí ni pé yóò máa kó òun nìkan nu sàárè, òun nìkan lòun ó máa dágbẹ́rù òun nu sàárè, kò má síyàwó, kò sọmọ mọ́. Gbogbo àwọn èèyàn tá a fi ń ṣòwò yóò máa dúró dè wá lẹ́tì àgbèjì àbá àti gbàgbé ni. Ṣé ń tá fi ilẹ̀ yìí? Òun náà rèé o, láì tí kú Adédoyin ní yẹpẹrẹ báyìí. Ìwọ tó ń pelére ṣe ọjọ́ ìbí tẹ́lẹ̀, òun ló wá dẹni tó jẹ́ pé ee ó mà ṣe. Òun ló wá dẹni tó jẹ́ pé nínú ọgbà ẹ̀wọ̀n ní 65th birthday dé báyìí. Ah, kélé yìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀dá tó wà lágbàáyé wípé kò sí ní tá a mú wá, kò sí ní tá a máa mú lọ o. A bá owó láyé ni, a sì filẹ̀ sáyé ni. Káwọ múnú ẹ̀ ká lò fi ṣe ń tá fi ṣe.
Ká lè ṣàṣeyọrí ni. Ẹ̀gbọ́n Timothy Adégòkè, òun náà ní àwọn nǹkan kan tó fẹ́ sọ fún wa lórí ọ̀rọ̀ àbúrò rẹ̀ àti ibi tí wọ́n báṣẹ́ dé. Ó wù mí ká lọ ní pápápá, ká lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n Timothy Adégòkè, ká gbọ́ nǹkan tóun náà tún ní fún wa. Níbo ni wọ́n bọ́rọ̀ dé? Kí ni tó ṣẹlẹ̀? Mò ń padà bọ̀.
Níbo ni nǹkan dé dúró báyìí?
Láàkọ́kọ́ náà, mo kí gbogbo ọmọ Nàìjíríà ní ilé àti ní ẹ̀yìn odi pé a kú ọdún, a ṣe ọ̀pọ̀ láti láyé wa. So I wish you happy new year, many more of it in good condition. Mo kí gbogbo wa. At the same time náà, mo tún dúpẹ́. Ọpẹ́ ni mo fẹ́ kọ́kọ́ dáná. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba, mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí fún àdúrótì yín, ìgbìyànjú yín, ìfọwọ́sowọ́pọ̀ yín pé àní kí á rí justice fún àbúrò mi èyí tí Adédoyin àti àwọn akẹgbẹ́ tí wọ́n pa. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa. Mo gbàdúrà pé ní orúkọ Jésù, ní agbára lọ́wọ́ Ọlọ́run Ọba àti àṣẹ Elédùmarè, àárín fíródé gbà fúnra wa. Mo appreciate gan. So on behalf of the family of Adegoke Timothy Olúwadámiláre, so mo mú ọpẹ́ wá, mo dá ọpẹ́. Kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi sà, mo dúpẹ́ lọ́dọ̀ Alhaji Hamzat Oríyọmí fún ipa takuntakun èyí tí wọ́n kó pé àníṣe kí ìdájọ́ òdodo kó wáyé lórí ọ̀rọ̀ yìí. Bàbá yìí ó ń gbìyànjú, wọ́n ti ń ṣe, wọ́n dẹ̀ tún ń ṣe, wọ́n dẹ̀ tún máa ṣe, kó dẹ̀ ní rẹ̀ wọ́n, because tí ò bá sí àwọn, so kò sí àwọn ọ̀pọ̀lọpọ̀ ò lè gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tí a wá bá wọn náà ni wọ́n ṣe, ah, irú ìṣẹ̀lẹ̀ yìí ó bá wọn lọ́kàn jẹ́. Tí wọ́n bá dẹ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí pé tó bá ń lọ bẹ́ẹ̀, ta ló tún máa mọ ẹni tó máa kàn lọ́la? Ó lè jẹ́ pé ọmọ gómìnà kan ló máa kàn, ó lè kàn ọmọ president, ó lè kàn ọmọ minister. Àwọn ṣe wò pé ọ̀rọ̀ yìí àfi kí àwọn take care up. A dẹ̀ dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn èèyàn èyí tí ó gbà, ìyẹn àwọn colleagues wọn, other press, so tí mi lè máa dárúkọ, and then the bloggers, so we appreciate you also. So mo lè dúpẹ́ ní ọwọ́ IGP, I mean the Inspector General of Police, fún wọ́n ṣe take ọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ make transfer láti Òṣogbo lọ sí ọ̀dọ̀ wọn l'Ábùjá láti jẹ́ pé àwọn gan fúnra wọn fẹ́ monitor ẹ̀. So wọ́n dẹ̀ gbé fún àwọn IRS lead by DCP Disu pé wọ́n wà in charge of the case because it's a murder case. Wọ́n dẹ̀ rí bí àwọn ọlọ́pàá ṣe ń ṣe ní Òṣogbo, Òṣogbo kí kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn l'Ábùjá. Mo kí àwọn náà. Bákan náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ distinguished senator wa, Senator Kọ́lá Balógun, representing Ọ̀yọ́ South Senatorial District. Bàbá yìí gbìyànjú gan. So láti Àbújá wọ́n wá sí Èrúwà láti wá kí wa, so to pay a condolence visit to the family of late Adegoke Timothy. So I appreciate. Wọ́n tún wá gbéwèé, wọ́n tún kọ lẹ́tà sí IG, sí Buhari pé àwọn demand fún justice lórí ikú Timothy, because ọmọ yìí ọmọ àwọn ló jẹ́, ó jẹ́ ọmọ constituency àwọn. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. At the same time náà, mo tún dúpẹ́ lọ́wọ́ Right Honourable Adéwálé Olúyẹmí Táíwò, House of Rep member ní àwọn, representing Indo and Ibarapa East Federal Constituency. So bàbá yìí náà try gan. So uncle mi ni wọ́n jẹ́. So àwọn náà dúró tiwa gan. So wọ́n láti submit petition tí mo file fún wọn sí Speaker House of Rep, ìyẹn Right Honourable Gbajabiamila. So wọ́n dẹ̀ invite mi ní House of Rep ní National Assembly láti lọ sábùkẹ́ láti wá pèsè àwọn, láti wá sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀. So I thank God fún lọ́dọ̀ lọ́sọ̀dọ̀ wọn náà. Àwọn náà tún welcome mi, wọ́n host mi. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. So mi lè máa ka oríṣi nǹkan tí wọ́n ti ṣe síwájú. So mo appreciate so far. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ His Excellency wa, Governor Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé. Mo kí àwọn náà fún concern àwọn náà lórí matter yìí. Actually, kò ṣẹ̀ṣẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń pè mí, tí wọ́n ti ń sọ, "Ah, Gbadé, kí ló dé? Governor ò sọ nǹkan kan ní, governor ò take step kan ní." Ah, governor ni.
Wọ́n ń take àwọn step lábẹ́lẹ̀ ni, bàbá ò tí ì fẹ́ kó wọ́n sí ìta ni. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gómìnà náà máa sọ nǹkan lórí ẹ̀, wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀. So wọ́n ó dẹ̀ ṣe press release demanding for justice and thorough investigation. Wọn kò gómìnà náà máa ṣe. So bákan náà, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ògúndóyin Adébọ̀wálé Edward. So ó lè ṣe pé ọmọ Ìbàràpá East ni wọ́n, ọmọ Èrúwà ni wọ́n, ìtàn dẹ̀ pa ẹ̀ náà, ọmọ Èrúwà ni. So àwọn náà, I expect àwọn náà kí wọ́n make formal press release, I think, káwọn náà tiẹ̀ ṣe sọ nǹkan kan lórí ẹ̀. Ìgbà tí mo ti rí pé National Assembly ti invite mi lọ sí Abuja, tí mo ti lọ síbẹ̀, so kí ló State Assembly náà yẹ káwọn náà ti ṣe anything, something lórí issue yìí. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe nǹkan lórí ẹ̀. So ṣe mọ̀ wọ́n ní káníkápọ̀ Ọ̀yọ́ ló máa ń yẹ ni. Àwọn Senate rep l'Abuja, wọ́n ti try best wọn. Ọ̀yọ́ State Assembly náà yẹ káwọn náà gbìyànjú. So we want to hear from them. So a fẹ́ jẹ́ káwọn náà ṣe kankan lórí ẹ̀. So mo lè kí àwọn náà. Bákan náà, mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà èyí tó wà ní abroad, America ní o, USA ní o, France ní o. So mo kí wọn.
Ẹ sá kó gbogbo wọn pọ̀.
Mo kó gbogbo wọn pọ̀, mo kí wọn, mo diaspora yà, mo appreciate effort wọn.
Àwọn diaspora.
Wọ́n ń pè, wọ́n tún send nǹkan. So mi là a lè máa kà tán. Ṣé mo ẹ ń gbìyànjú fún family wa, financially ni o, nípa ìgbìyànjú, nípa àdúrà ni o, gbogbo ẹ̀ ní à ń rí, because ó bá sí ẹ̀yin, tí ó sì bàbá wa Oríyọmí Hamzat, tí ó sì àwọn, mo tún pẹ̀lú àwọn àfáà náà, àwọn ṣéwù ṣéwù, sheik sheik, pẹ̀lú àwọn pastors àti àwọn oníṣẹ̀ṣe wa náà, àwọn bàbá wa, because tí ó bá sí àdúrà wọn lórí wa, ọ̀pọ̀lọpọ̀ ìjì ó ti jà, atẹ́gùn ti fẹ́ láti jẹ́ pé wọ́n fẹ́ dojú ẹjọ́ ìbolẹ̀ tó ń wò pé ókè o, táwọn bá ti ṣe nǹkan tí ò dá sí mi náà tàbí Alhaji Hamzat náà, bóyá case ò lè tẹ̀síwájú mọ́ bẹ́ẹ̀. Ọpẹ́ ní fọlọ́run pé ìmọ̀ta ò ṣẹ lórí wa, kò dẹ̀ ní ṣẹ lórí wa lágbára Ọlọ́run.
Àmín. Mr. Agbade.
I get justice.
Mr. Agbade.
Yes, sir.
Mi mo appreciate bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yẹn, ṣùgbọ́n yóò wù mí, ṣé ní báwọn èèyàn ṣe ń wò wá yìí, wọ́n fẹ́ mọ kí ni update, pé níbo nìkan dé dúró, pé kí ló ṣẹlẹ̀ báyìí. Because ṣe mọ̀ ní Nàìjíríà a ní problem kan. No, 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 ẹ má jẹ́ kí n sọ Nàìjíríà generally, a human being, tí nǹkan bá ti ń pẹ́ sí i, ó máa ń kúrò lára èèyàn, èèyàn máa gbẹ́mìí kò díẹ̀díẹ̀, kò wá ní fẹ́ ṣe mọ́. Ṣé kìí ṣe pé bọ́rọ̀ yìí ṣe ń pẹ́ yìí, ó ti ń gbọ́n? Ṣé kò ṣe pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀? Ṣé close monitoring yẹn sì wà pẹ̀lú àwọn ọlọ́pàá? Ṣáà sì lè trust wọn, ká máa sì trust wọn lọ bá a ṣe ń trust wọn? Ṣé a sì lè máa ṣàdúrà lọ? Ṣé ẹ̀ notice ọwọ́ dídàrú? Ṣé ẹ̀ notice ọwọ́ agbára sọ̀rọ̀ ò yí padà?
Ayé ẹ ṣe gbogbo ọmọ Nàìjíríà, a kí yín lẹ́ẹ̀kan sí bí a ṣe sọ. Ṣe rí, mo fẹ́ fi nǹkan kan dá lójú. Àwọn Adédoyin, àwọn ìgbà sọ pé ẹni tó bá hègbín á sọ pé òun ó hègbín ní ọwọ́ ẹ̀rọ. Ìgbín tí wọ́n he, ó mọ̀ pé ọwọ́ ẹ̀rọ kọ́ lòun. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti pa èèyàn wa bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n pa náà, gbogbo àwọn tí wọ́n ti mú àtàwọn tí wọ́n ti mú, wọ́n á pa wọ́n ni. So àwọn ọlọ́pàá, ẹ jẹ́ ká sì máa trust wọn lọ níbi tí ọ̀rọ̀ dé dúró. Ìgbà kan àtàwọn kan ń pè mí pé Adédoyin, wọ́n ti release ẹ̀, ẹ̀wọ̀n medical check up, wọ́n ti release ẹ̀, bail, wọ́n ò release ẹ̀. Mo ní láti lọ sí Abuja at contact àrí pé ó sì wà ní detention àwọn ọlọ́pàá. Àwọn sọ fún mi pé this is a murder case and there is concrete fact and evidence against him táwọn lè fi release ẹ̀, of which àwọn ọlọ́pàá wọn ti gba court order láti detain ẹ̀ more and more until they charge him for murder. So mo dẹ̀ ń fi dá lójú pé if not this week, probably next week, agbára lọ́wọ́ Ọlọ́run ọba, wọ́n á gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sí ilé ẹjọ́, wọ́n á dẹ̀ charge ẹ̀ fún murder case dẹni.
Láàrin ọ̀sẹ̀ yìí?
Láàrin ọ̀sẹ̀.
Tí wọ́n bá gbé e lọ sí ilé ẹjọ́ Lọ́sẹ̀ yìí.
Láàrin ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀.
A jẹ́ pé lọ́sẹ̀ tí ń bọ̀ wọ́n á gbé lọ sí ilé ẹjọ́.
wọ́n á gbé lọ sí ilé ẹjọ́.
Àwọn ọlọ́pàá ti fi dá wa lójú bẹ́ẹ̀.
Wọ́n dá lójú bẹ́ẹ̀.
Good.
A sì ń trust wọn lọ. Wọn ò ní fẹ́ compromise because all eyes is on them. Àwọn ń wò wọ́n rẹ̀ nípa náà ní human feeling. Àwọn náà ò ní fẹ́ fojú sunkún ọmọ. Aláàjì, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn ọlọ́pàá tó wà ní charge case, wọn ò ní fẹ́ fojú sunkún ọmọ. Àwọn ò ní fẹ́ kú fúnra wọn láìrò tẹ́lẹ̀. Tó dáa náà ní family, wọ́n dẹ̀ bímọ, wọn ò ní fẹ́ kú, wọn ò ní fẹ́ fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ yìí, wọ́n á ṣe é bó ṣe kó ṣe ṣe ni, wọ́n dẹ̀ ti ń ṣe é bẹ́ẹ̀ torí wọn ò fi sílẹ̀. Adédoyin sì wà láti mọ́lé ọlọ́pàá báyìí.
Ibẹ̀ ni ó sì wà tá a fi bẹ̀rẹ̀ court case. Tí mo dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà tàbí judge, adájọ́ yẹn náà, ọmọ Nàìjíríà, àwọn lọ́ọ̀yà yẹn náà ń tẹ̀lé wa bó ṣe ń lọ. Kò sẹ́ni tí ó níhùn nínú case ní Nàìjíríà yìí. Òun náà ní fẹ́, kò ní fẹ́ kú lójijì, kò dẹ̀ ní fẹ́ fojú sunkún ọmọ. Òun náà fẹ́ dájọ́ yẹn síbi tí gbogbo ọmọ Nàìjíríà fẹ́, a fẹ́ dájọ́ síbi tí ó yẹ kó dájọ́ sí, kò ní fẹ́ compromise. Ìgbàgbọ́ wa nìyẹn. Ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀, ká dẹ̀ máa tẹ̀lé wa bí a ṣe ń lọ. Adédoyin wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní Àbújá. Gbogbo àwọn tó ń pè mí, tó ń bi mí, mo sọ fún wọn kó wà níbẹ̀, kó ń fọkàn balẹ̀, kó wọn ò fún ní ẹni bail kankan. Wọ́n ló ní hypertension, ó ní kinní kan, ó ní gbá, ó ní diabetes, ó ní bọ́láwo. I'm not concerned about that one. Eléyìí ò kàn wá. Tó bá ní kánípẹ́ náà ló fẹ́ pa, ẹ jẹ́ kó kú síbẹ̀. Kánípẹ́ nǹkan tó fẹ́ pa Adédoyin ni, ẹ jẹ́ kó náà kú. Tó bá kú, àwọn yòókù tó wà níbẹ̀, wọ́n á lọ fèsì ẹjọ́ nílé ẹjọ́. Ẹ jẹ́ kó òun kú tó bá fẹ́ kú. Bẹ̀ mo dúpẹ́ pé àwọn ọlọ́pàá ò fi sílẹ̀. Wọ́n ní nǹkan tó bá fẹ́ ṣe, àwọn máa treat ẹ̀ lọ́dọ̀ àwọn bíbá yìí. Tó bá dẹ̀ fẹ́ kú, kó kú náà. Ebe èèyàn làbúrò mi tó ń pa ẹ, wọ́n bí ìyá ẹ̀ náà bí òun náà ni, ebi ayé náà ṣe bí náà bí àbúrò mi náà. Tó ká nípa hypertension yẹn ló fẹ́ pa, ẹ jẹ́ kó pa síbẹ̀, kó kú síbẹ̀. Kọ́mọ ẹ̀ àti àwọn tí wọ́n wà ní ọgbà ẹ̀ tó wà ní detention kan máa bá case lọ. So eléyàn ò sí problem pẹ̀lú.
Ǹjẹ́ gbọ́ nípa ọmọ rẹ̀, ọmọ Adédoyin, ọmọ Dr. Adédoyin, Abdulrahim Adédoyin, tí wọ́n lò ní prime suspect, tí wọ́n declare wanted? Ṣé wọ́n ti rí àbí wọn ò rí?
Wọ́n ti declare wanted lóòótọ́, bẹ́ẹ̀ wọn ò tí ì rí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lórí Facebook, ẹ lè join wa lórí Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, torí pé wọ́n flag Facebook wa gan, wọ́n flag ẹ̀ seriously. Àwọn kan ti gba owó, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ owó tí wọ́n gbà. Each time tá a bá ti wà lórí show Timothy náà máa ń flag wa, report wa. You can join us on YouTube.
Wọ́n á kú ni.
Oríyọmí Hamzat Rescue Mission, Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube. Ẹ lè join wa ń bẹ̀. Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, ẹ subscribe. Gbogbo bó bá ṣe ń lọ ǹlẹ́ máa rí ń bẹ̀. In fact, a ti ṣe package àwọn nǹkan kan tó yẹ pé tá a bá ti parí show yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ rí lórí YouTube yẹn, Oríyọmí Hamzat Rescue Mission. The flagging is just too much on Facebook. I don't know why. I don't know bóyá wọn fẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ ní o, bóyá wọ́n fẹ́ kill story ní o, bóyá wọ́n fẹ́ carpet ẹ̀ ní o, bóyá wọ́n fẹ́ kí Timothy kú gbé ní o. I don't know, I don't know, but let them keep spending, let them keep spending. Ẹ jẹ́ kán sì máa náwó yẹn lọ, àtàwọn supporter wọn, àtàwọn tán rán wọn ṣẹ́, àtàwọn tí ó jẹ́ pé nínú ẹkún ẹbí ẹlòmíì làwọn náà fi rò pé àwọn lè fi là láyé. Ẹ jẹ́ kán máa struggle lọ. But from our own side here, we will never relent. Mr. Timothy, Mr. Ade, Agbade, ṣé ẹ rántí ìbéèrè tí mo bí tẹ̀ ń dáhùn lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí?
Mo rántí.
Kẹ́ tó lọ bẹ̀, ṣé ẹ rántí nǹkan tí mo bí yín lọ́jọ́ tẹ́ ẹ kọ́kọ́ wá bí kí n tó kọ́ ọ bọ case tí mo sọ fún yín, tẹ́ bá lè rán mi létí pé ṣé ẹ ti rò dáadáa, ẹ fẹ́ kí.
Ẹ sọ fún mi pé mo rántí, bàbá, because mo jẹ sọ fún mi níjọ́ yẹn ni pé case yìí, tá a bá ti bẹ̀rẹ̀, ẹni fẹ́ kí n pè yín tàbí kí wọ́n bá yín pé kẹ́ jáwọ́ o, pé ká parí ẹ̀ síbẹ̀. Mi lè sọ bẹ́ẹ̀ fún bàbá. Wọ́n pa àbúrò mi, a dẹ̀ ti rí àwọn tó pa, wọ́n ti kó wọn, wọ́n á tún kó wọn sí. Ẹ wá ní màá bá yín pé kẹ́ jáwọ́.
Torí àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀, àti máa wà on top of
Kò possible, bàbá. Ọ̀rọ̀ yìí a máa ifo àwọn tó jẹ́ uncle mi, Àwọn tó jẹ́ family member, àwọn uncle mi ní omi ìfẹ́ mi máa dárúkọ uncle mi ní o, àwọn dájú wa ní everybody, wọ́n mọ̀ pé èmi àti ìlàjọ wà ní lórí ọ̀rọ̀ yìí.
ká dákẹ́.
Wọ́n lè fi dá lójú pé there is no going back until we get justice for Adegoke Timothy Damilare. No going back until I get justice for my brother. No going back until justice prevail. Alhaji, There is no going back.
No problem. Ok, ó yá, ẹ máa dáhùn béèrè tí tẹ́lẹ̀ yẹn.
Ìbéèrè tí ẹ bí mi, mo dẹ̀ fi ń dá wọn lójú pé kò ní sí awuyewuye lórí case yìí, débi pé, ah, Mr. Gbadé, ẹ a gbọ́ pé wọ́n ti release Adédoyin o, kò sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó wà níbẹ̀ o. Mo fi dá gbogbo Nàìjíríà lójú kó sì wà lọ́dọ̀ wọn. Tá a bá wo social media ní 1st January yìí, a máa rí i pé àwọn ẹbí àwọn ní January 1st ló máa celebrate birthday ẹ̀. Ìfẹ́ máa ń mì tìtì, ó máa ń ṣe, ó máa ń mọ̀. They are very stupid. Wọ́n wá ló wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò fún láyè kó tiẹ̀ wá celebrate birthday ẹ̀. Mo ní Ògún ló máa pa wọ́n. Òun gan Ògún ló máa pa síbi tó wà yẹn. Èmi tẹ̀ fẹ́ kó kú síbi tó wà yẹn ká tó bẹ̀rẹ̀ case, court case gan, because inú máa ń bí mi ní. Ẹ pa àbúrò tèmi, ẹ pa mí lẹ́kún, ẹ pa ìdílé wa lẹ́kún, ẹ pa ìlú Èrúwà lẹ́kún, Ìbàràpá méjèèjì, Ọ̀yọ́ State, ẹ pa á lẹ́kún. Ẹ wá expect pé ẹ ṣe birthday wèrè kan.
In fact, wọ́n ní hypertension kan, hypertensive kan, ó wà hypertensive, ó ṣe kí kan. I don't want to care, I don't want to know. Èmi tẹ̀lé kó kú gan kan tiẹ̀ pè wá pé Adédoyin ti kú o, ká kí n lọ síbẹ̀, kí n lọ rí, kí n fídíò ẹ̀, kí n send ẹ̀ pé ó ti kú lóòótọ́. Àwọn tó jẹ́ wèrè ẹgbẹ́ tó ń jọ pa tó wà níbẹ̀, àwọn mẹ́fà tó kù, ká kọ́ lọ sí kóòtù lókun, kó náà kú ni. That just it. Ṣe rí, kò sí problem. Gbogbo ẹni tẹ́ ń pè mí tẹ́ fẹ́ mọ̀, ó wà ní ọ̀dọ̀ wọn. Wọn fún wọn grant any bail for medical check up kankan fún. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tó ìgbín, ó sọ pé ọwọ́ ẹ̀rọ ìgbín tó ń mọ̀ pé ọwọ́ ẹ̀rọ kọ́ lòun. Tẹ́ bá rí ìsìn, òun náà ti mọ̀ pé àwọn ti ṣiṣẹ́. Tó bá mọ̀ pé Timothy, àwọn máa òun ẹ̀jẹ̀ làwọn máa mú tàbí òun làwọn máa pa táwọn ní pàmì mọ̀ ni, kò ní ṣe é. Adédoyin ò ní ṣe é. Wọ́n dẹ̀ mọ̀ pé àwa náà, Ọlọ́run wà lẹ́yìn wa. Ìdí nìyẹn tó fi rán èèyàn wá bá mi, tó fẹ́ kidnap mi tàbí wọ́n fẹ́ ṣe mí léṣe. Wọ́n rán wá láti ìlú Ifẹ̀ wá sọ́dọ̀ mi. So Ọlọ́run ló kó mi náà yọ. Time yẹn ni àwọn National Assembly send mi pé kí n wá. Wọ́n rò pé tí bá ti lọ sí Àbújá pé ọ̀rọ̀ yìí tún máa lé sí. Ọlọ́run dẹ̀ jù wọ́n lọ. Mo lọ sí Àbújá, mo dẹ̀ bọ̀. Màá dẹ̀ máa lọ, màá máa bọ̀ náà ni. Aláàjì náà, lágbára Ọlọ́run ọba, ẹ máa lọ, ẹ máa bọ̀. Lórí ọ̀rọ̀ yìí, lórí case yìí, tá bá rí ẹnikẹ́ni, mo mọ̀ pé àwọn èèyàn ń gbàdúrà fún wa. Àwọn àfáà, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin pastors, ẹ̀yin bàbá wa náà oníṣẹ̀ṣe, mo kí gbogbo yín náà pátápátá. Ẹ máa mọ̀ ṣe. Àdúrà wa yóò máa gbà. Mọ̀ pé àdúrà tẹ́ ń gbà lórí wa, ó ń gbà náà ni wọ́n fi ní rí wa mú. Tá bá rí ẹnìkan tó tún wà níbì kan, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tó tún wà ní òkùnkùn, tó máa ta fà sínú mọ́lẹ̀ wa, tàbí tó tún robi sí wa, ibi abóńtọ̀hún ni o, tàbí tó tún wá ro kúrò wá, nípa pàǹtọ̀hún ni. Lágbára Ọlọ́run, àwọn òru kúrò yan, ẹni bá ro kúrò wá nípa pa ni. Lórí case yìí, mo ta fẹ́ ní ìdájọ́ òdodo, a dẹ̀ mọ̀ pé ìdájọ́ òdodo ó dẹ̀ máa fara hàn.
Mo ń béèrè pé ṣé ẹ ti gbọ́ nǹkan kan nípa Abdulrahim Adédoyin tó jọmọ Adédoyin tí wọ́n declare wanted, tí wọ́n ló sá lọ, tí wọ́n ní wọ́n jọ gbé òkú Timothy, wọ́n jọ lọ sin ni, tí wọ́n ní wọ́n jọ jálẹ̀kùn wọ yàrá pa Timothy ni, tí wọ́n ní òun ló wà ní charge hotel yẹn, tí bàbá rẹ̀ lóun kọ́ ló wà ní charge, ọmọ àwọn ló wà ní charge ẹ̀, tó sì sá lọ, tí wọ́n ní wọ́n jọ fi blanket hòtẹ́ẹ̀lì Hilton Hotel Honor, wọ́n jọ fi yí Timothy kítíkítí, wọ́n jọ fi lọ rí mọ́lẹ̀ ni, tí wọ́n ní wọ́n jọ mọ̀ sí bí wọ́n ṣe pa orúkọ ẹ̀ rẹ́ kúrò nínú lodgers book tí wọ́n fi ní kó sùn sí hòtẹ́ẹ̀lì àwọn.
Gbogbo ọmọ Nàìjíríà, àwa ò tí gbúrò ẹ̀ o. Mo sì ń bá ọlọ́pàá náà sọ̀rọ̀ l'Ábùjá pé ọmọ yìí bó ní sọ́ọ̀ ti rí wọn láwọn tí rí pé bẹ́ẹ̀ wọ́n fi ń dá wa lójú pé àwọn máa rí. Gbogbo náà sì jẹ́ káwọn ṣe làwọn ti ṣe pé ká fọkàn balẹ̀ káwọn máa rí. Ẹ ṣe rí bàbá, gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín. Adédoyin orí ẹ̀ ló burú. Ó ṣe èrè ni, tí ó bá ṣe èrè ni kò ní máa sọ pé òun ò mọ̀ sí kọ́mọ òun ní kán mú. Àtọmọ àti bàbá gbọ́n ló máa lọ sí. Àwọn tó dẹ̀ jẹ́ pé ọdún mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ náà, because àwọn ọlọ́pàá tó wà ní charge case, wọ́n ń try, tó ń bá try tó wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ni. Wọ́n dẹ̀ ti ní fact, àwọn náà ti ní fact, wọ́n bá ti release ẹ̀ on bail nígbà tí wọ́n ní kàn release ẹ̀ yẹn, tó wọ́n ti mọ̀ pé àwọn ní fact lọ́wọ́ against Adédoyin, wọ́n ti release ẹ̀. Gbọ́ ṣe lọ́ọ̀yà ẹ̀ tó ń ṣe wèrè yẹn, lọ́ọ̀yà yẹn, ẹnu ò fẹ́ bú lọ́ọ̀yà yẹn torí pé ó dà pé ó lọ school, ó lọ law school, ó dẹ̀ fẹ́ jẹun náà ni bẹ́ẹ̀. Kó ṣọ́ ṣe kó má bàa yọ̀ ṣubú, kó ṣọ́ ṣe ni o, torí gbogbo igi kọ́ ni onígbà máa ń gùn. Lóòótọ́ is a barrister, bẹ̀rẹ̀ kí gbogbo igi náà ni àwọn akọ̀pẹ́ máa ń gùn tó máa ń kọ̀pẹ́ lórí ẹ̀ o. Kó ṣọ́ ṣe ìyẹn lọ́ọ̀yà Adédoyin, tó bá ṣọ́ ṣe ilẹ̀ ayọ̀ o, kó ṣọ́ ṣe ni ṣẹ́gẹ̀tẹ̀ gbogbo ó sọ̀sọ̀kúsọ, ó tutùkùtù yẹn, kó ṣọ́ra, kó rántí kó náà bímọ, òun náà lè kú bó ṣe wà yẹn tí ò bá ṣọ́ra ẹ̀, because ẹni tó kú yẹn, ìyẹn àbúrò mi tó ń pa yẹn, kò tí ì lọ o, ó sì ń dúró de àwọn tó máa accomplish ẹ̀, ó sì ń dúró de àwọn tó máa wọ́n jọ dọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, tó máa jọ lọ rojọ́ lọ́hùn. Adédoyin ló ń dúró de àtàwọn yòókù. Mọ̀ pé gbogbo wọn ló máa lọ sí agbára Ọlọ́run ọba. Adédoyin Abdulrahman, wọn ò tí ì rí bẹ́ẹ̀, wọ́n sì máa rí. According to the police, wọ́n sọ fún wa pé àwọn sì rí bẹ́ẹ̀, next step jẹ́ káwọn take lórí àwọn ti take ẹ̀, pé ká fọkàn balẹ̀ pé àwọn sì máa rí. Probably ká tó bẹ̀rẹ̀ court case yẹn by next week, wọ́n sì máa rí.
Ẹ jẹ́ kí n máa sọ fún wa báyìí, ẹ̀sà tẹ́yìn ò bá mọ̀, wọ́n ní Abdulrahim Adédoyin ó wà ní Ghana. Kódà ìgbà tó fẹ́ sá kúrò ní Nàìjíríà, kò dá sá lọ, òun àti ọmọbìnrin kan báyìí ni wọ́n jọ sá lọ.
Ó wá lè jẹ́ ọmọ obìnrin tó sun mattress tí wọ́n pa Adédoyin sí.
Ìyẹn Esther.
Esther. Ó lè jẹ́ Esther tó sun mattress yẹn níná ni wọ́n jọ lọ o.
Ẹ wọ́n ti wẹ́sà náà, wọ́n sì rí báyìí.
Wọ́n torí wọ́n rí Esther náà.
Wọ́n wà ní list àwọn tàfẹ́.
Ó sì lè jẹ́ obìnrin míì, Sisi. Ṣebí Sisi Esther?
Sisi ni.
Ẹ̀hẹ́n. Wọ́n ní hòtẹ́ẹ̀lì kan báyìí ní Abdulrahim Adédoyin wà ní Ghana, kì í jáde lọ́sàn-án, tó bá dọwọ́ alẹ́, òun àti obìnrin yẹn wọ́n jọ máa ń ṣe fàájì káàkiri lẹ́yìn tí wọ́n pa Timothy sí Nàìjíríà. Adédoyin Abdulrahim ó wà ní Ghana o. Màá rọ ẹ̀yin ọlọ́pàá kẹ́ ẹ tún bá wa dojú satellite tẹ́ ẹ fi ń wá Abdulrahim Adédoyin, ẹ bá wa dojú ẹ̀ kọ Ghana bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, Abdulrahim Adédoyin wà ní Ghana o. Wọ́n ní ọwọ́ alẹ́ ní máa jáde, òun àtọmọbìnrin kan báyìí, kì í jáde lọ́sàn-án. Tó ìbéèrè lè kí n tó máa lọ, nínú àwọn tí àwọn Adédoyin gbéṣẹ́ fún, wọ́n sọ̀rọ̀ kan o recently. Wọ́n ní ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì Adédoyin ẹ̀ Timothy, àwọn bá oògùn tí máa jẹ́ kọkùnrin ó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, marathon sex, àwọn bá ń bẹ̀. Àwọn sì bá àwọn nǹkan kan èyí tó fi hàn pé Timothy ó gbé obìnrin wá sí hòtẹ́ẹ̀lì, ó wá bá obìnrin yẹn sùn. Nígbà tó lóògùn yẹn, ó wá rẹ̀ ẹ́, ibẹ̀ ló ti wá kú. Wọ́n làwọn bá ń bẹ̀. Ṣé ìmọ̀ bóyá yìí náà gbọ́ sí yẹn?
Aláàjì, gbogbo Nàìjíríà, mo dúpẹ́. Ṣe rí, mo gbọ́ sí i, èmi ò lè ká kún. Ṣe wọn pé ẹ sọ wọn kan lẹ́ẹ̀kan, Aláàjì Hamzat, ẹni gbogbo ajá tó bá ń gbókànlẹ̀ máa ń sọ̀kò bá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn máa ń sọ̀kò bá. So ṣàpè lọ́ọ̀yà Adédoyin, mo sọ fún tí ò bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀. Mo fi òrìṣà 16 tó wà ní Ifẹ̀, tó wà ní Ìbàràpá, tó wà ní Èrúwà, mo fi búra fún, tí lọ́ọ̀yà Adédoyin bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀, ilẹ̀ ayọ̀, because èmi ni mo lọ sí Ifẹ̀ and I spent almost 9-10 days over there ká tó lọ exhume bọ́dà àbúrò mi bí tó lọ sí sí. Adẹ wọnú hòtẹ́ẹ̀ yẹn àtàwọn ọlọ́pàá ní room tí wọ́n fàbúrò mi. Wọ́n kọ́ deny náà, mo lọ síbẹ̀ personally, wọ́n deny. Àtàwọn ọlọ́pàá wọ́n deny. Ká tó get to know pé àbúrò mi sùn, wọ́n dẹ̀ fún ní room 305. Adẹ wọnú room yẹn, blood stain wà lára ògiri inú room náà.
Blood stain.
Blood stain wà níbẹ̀, yeah, I can say it anywhere. Àwọn ọlọ́pàá Òṣogbo mọ̀. So we have it. I have it, they have it over there. Mo lè sọ fún Alábùjá náà pé nǹkan bábà ló ṣẹlẹ̀, and the àfa yìí pẹ̀lú wọn manager ló máa lọ sí láti exhume òkú àbúrò mi. Wọ́n ti lájọ lọ sí síbẹ̀ àti àbúrò yìí.
Wọ́n ní wọ́n sọ pé ilẹ̀ ilẹ̀ bá wọn sí.
Wọ́n sí náà, wọ́n sí náà, wọ́n sọ bẹ́ẹ̀. Ẹni tó sọ bẹ́ẹ̀, ẹni tó sọ bẹ́ẹ̀ bá sórí bú ni. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ó fẹ́ kú ni. Ah, nǹkan tí mo mọ̀ ní mo sọ. A dẹ̀ search gbogbo bẹ̀ yẹn nínú room tó ń fà àbúrò mi, room 305, 18 ọ̀nà hotel nílé Ifẹ̀. A search inú room yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá àjọ wà was there. I record everything gan. There's nothing like pé àbúrò mi lóògùn kankan, kò wá social level yẹn. Ìwé yìí ló kọjú mọ́. Ìyàwó ẹ̀gbọ́n tó ní sílé gan, one time ló ń bá sùn. Àbúrò wọn burú ni. Bẹ́ẹ̀ tí wọ́n tó bó tó sí òun náà fi yí òkú ẹ̀ náà nígbà wọn pa tán. Mattress, new mattress wọ́n gbé síbẹ̀, agbé sókè, àtàwọn ọlọ́pàá yẹn agbé sókè. We search everywhere, àárín kankan tó jọ mọ́ oògùn níbẹ̀ náà. Wọ́n sọ láwọn olóògùn they are seven olóògùn àṣẹ wọn yìí sínú ọ́fíìsì òun, ìyẹn kọmíṣánná Ọ̀ṣun State. Ìyẹn ó bá mi sọ báyìí nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Àbúrò mi sáà ní luggage, ó ní bag, laptop, phone ẹ̀, everything, bí ẹ̀sẹ̀ ńkọ́, àwọn jewelries, everything tó wà lára ẹ̀ ńkọ́. Ó ló ń bi Adédoyin àtàwọn das ní ọ́fíìsì òun ti bí wọ́n. Ó ní wọ́n sọ pé òkè ẹ̀ nígbà táwọn sí tán, àwọn jù sínú igbó yẹn ni. Wọ́n yóò máa jì ẹ wọ́n stupid, wọ́n láwọn ju àwọn jù sínú igbó yẹn ni. Wọ́n kọ́ ọ̀rọ̀ kọ́ nìyẹn, because I track phone yẹn. Commissioner of Police Ọ̀ṣun State náà mọ̀, I track ẹ̀. A dẹ̀ rí pé ọjọ́ Monday náà ó rìn ọjọ́ Monday and someone pick it ní ó wà lẹ́jìgbò pé Ifẹ̀ lọ sójú. Ó dẹ̀ sọ fún Bísọ́lá receptionist kejì ẹ̀ fóun fẹ́ déjìgbò, ó wà important. Ó dẹ̀ kúrò ní bẹ́ẹ̀, ó lọ sí Jìgbò. A dẹ̀ track fóun déjìgbò. Wọ́n ti làwọn ju wọ́n làwọn ju lókèjì síbẹ̀ ní ọlọ́pàá máa ṣe wọn, wọ́n máa mọ̀, wọ́n máa mọ̀. So kò sí anything nípa olóògùn kan tàbí máa ó máa tán sex kan. Kí ló kàn fún mi pẹ̀lú sex? Ìwé ìwé náà ní ṣá. Èmi ò ráyè fún ìwé ní ẹ̀, àbúrò ó ráyè fún ìwé ìwé ní láti lè wá ní ìwé ní. So kò ráyè fún afẹ́ ayé kankan, kò kí mutí, kò bá sìgá, kò mú gbó, kò kóbìnrin.
So nǹkan tó ń sọ yẹn, ó dà pé àwọn ẹni sọ bẹ́ẹ̀, ó ti forí gbálẹ̀. Mo náà ó dà pé lọ́ọ̀yà ẹni ló sọ yẹn, ó ti forí gbálẹ̀ ni. Mo dẹ̀ sọ fún, mo dẹ̀ wọ́ọ̀ ní lọ́ọ̀yà Adédoyin, tí ó bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀. I said it clearly, openly. Aláàdá yẹn sáré kiri lẹ́yìn ẹ̀, ó mọ̀ bá ń sáré kiri, afẹ́ gba justice fún ni. Ẹni tó bá fẹ́ ṣe otherwise, ilẹ̀ ayọ̀ ń tọ̀. And then ẹ fẹ́ sọ̀rọ̀ kan, Aláàjì, mo kí àwọn tó ń flag Facebook yín, mo kí àwọn náà, wọ́n kú iṣẹ́ bàbá ẹ, kí wọ́n kú iṣẹ́, wọ́n múra sí. Tó wọn bá ṣọ́ra, tó wọn bá ṣọ́ra, òkú ọ̀run apá wọn. Tó wọn bá ṣọ́ra, ilẹ̀ adẹ́yọ àwọn náà. Mo yín sọ yẹn, gbogbo ẹ̀ ń tẹ́ ń flag Facebook Oríyọmí Hamzat, tí ẹ fẹ́ kí àwọn èèyàn máa rí wa wò, wọ́n máa gbọ́ wa, a fẹ́ máa update àwọn èèyàn, a fẹ́ máa a dẹ̀ máa kí wọn. Mo kí ẹ kú iṣẹ́ bẹ̀tẹ̀ bá dẹ̀yìn, tẹ̀ bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀ yín o, ilẹ̀ ayọ̀ yín o, tẹ̀ bá ṣọ́ra o. Ẹ̀ tẹ́ ń flag Facebook account wa ń bí, tẹ̀ bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀ yín o. Nfa àbúrò mi wá bínú sí yín, tẹ̀ bá ṣọ́ra gan, tẹ̀ tí ń ṣe gan máa nà yín gbóngbó mọ́. To be sincere, I said it o, mo dẹ̀ mean ẹ̀. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn Nàìjíríà yìí, efun kó má jẹ́ Nàìjíríà gan, kó jẹ́ kó òkun, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tó wà ń di ìbàjẹ́ yìí, tí ò fẹ́ ká ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí, ilẹ̀ ayé ń tàn. Ògùn dẹ̀, ògùn ló dẹ̀ máa mú, Ọlọ́run dẹ̀ máa pa lágbára Ọlọ́run.
No, ẹ̀sìn finally, kí ni arrangement ta ní fún burial Timothy báyìí? Ṣé a fẹ́ dúró kí wọ́n wọ court náà ni, àbí à ń dúró de kán release corpse ẹ̀ ká lọ ṣètò
Ẹ ṣe, ó ti escape mind náà bá ti sọ. Lágbára Ọlọ́run, à ń expect wọ́n dà pé kò mean pé ká bẹ̀rẹ̀ court tàbí ká yanjú court tó di pé a jẹ́ kí a lọ gbé ká tẹ̀jẹ́ kó wá sí ní hometown ẹ̀. Ìwé kan ní IG fẹ́ fọwọ́ sí, tó bá yẹ ti fọwọ́ sí fún wa l'Àbújá, wọn á send signal sí wa. Lágbára Ọlọ́run ọba, tó bá ṣe máa jẹ́, so àwọn kọ́ la máa sọ ìgbàláyò Oríyọmí náà ló máa jẹ́ kí gbogbo wa ká mọ̀ ìgbà tó wá máa jẹ́ tí a máa sọ pé bẹ́ẹ̀ kò ní pẹ́. À ń hope before next week, lágbára Ọlọ́run ọba, ó pẹ́ jù ọ̀sẹ̀ tó ń bọ̀, ó yẹ kí a lè through pẹ̀lú ẹ̀ àti wá jẹ́ kí ó wá sinmi. IG ni ó ń dílé wa díẹ̀ kékeré bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn náà ń fẹ́ kí agreement yẹn kó solid ni. Very soon, Alhaji will get back to you nípa burial arrangement. So I appreciate you all once again. God bless you all.
Thank you. Adúpẹ́. Àmọ́ bóyá àti fẹ́ sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun. Lákọ̀ọ́kọ́, èmi ni àbúrò Timothy Adégòkè Olúwadámiláre tí wọ́n pa sí Hilton Hotel and Resort nílé Ifẹ̀. So lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo tún dúpẹ́ lọ́wọ́ Alhaji Hamzat Oríyọmí. Àwọn náà jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Tí kò bá sí àwọn ni, ikú ẹ̀gbọ́n mi kò bá máa lókìkí báyìí. Pípa tó ń pẹ̀gbọ́n mi, kò sẹ́ni tí ò bá mọ̀. Alhaji ló jẹ́ kí wọ́n mọ̀. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan sà. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti Amẹ́ríkà, torí case nígbà tó wà lóṣogbo, Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ló bá wa pé President wa Buhari pé kí wọ́n refer case lọ sí Àbújá padà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, torí àìsí dúpẹ́ lọ́wọ́ wọn rárá, wọ́n dẹ̀ là dúpẹ́ lọ́wọ́ àwọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. So ojoojúmọ́ wọ́n ń ṣàdúró tì fún wa gan. Everyday náà máa ń pè wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Ismail Adémùsì, ẹ ṣé sà. Mo tún dúpẹ́ lọ́wọ́ daddy wa John Adeleke Aremu, ẹ ṣé. Lákòótán, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun. Ẹ ṣé, ẹ kú ìnáwó, ìnára, àdúró tí Ọlọ́run á bá wa san yín lẹ́san rí. So nǹkan tí mo fẹ́ náà ni pé ìdájọ́ òdodo. I want justice for Timothy Olúwadámiláre Adégòkè, torí ẹni tó bá pa ni nípa idà, ipa idà náà ni wọ́n máa gbà lọ. He who kill by sword shall must also die by sword. Ẹ jọ̀ọ́, ìdájọ́ òdodo. Lawyers, ẹ̀yin lawyers tó máa rojọ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà bímọ, ẹ má rojọ́ tó máa tako òkú ọ̀run, torí eléyìí ti wà glaring pé wọ́n pa Timothy Olúwadámiláre ni o, wọ́n pa á ni o. Adédoyin àtàwọn team ẹ̀ náà ṣekú pa ọ́. Ẹ jọ̀ọ́, ìdájọ́ òdodo ni mo fẹ́, ìdájọ́ òdodo. Bàbá, ìyá Timothy Olúwadámiláre, ìyàwó Timothy Olúwadámiláre, ẹ̀gbọ́n, àbúrò, ìdájọ́ òdodo ni gbogbo wa ń fẹ́ o. Adájọ́ tó máa dájọ́ yẹn, yìí náà bímọ. Ikú lèrè ẹ̀ṣẹ̀ o. Ikú Ìdájọ́ ọkàn tí mo fẹ́ sọ yà sọ pé ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ikú. Ẹni tó bá pa ni àwọn náà lẹ́tọ̀ọ́ láti gbáyé mọ́, torí wọ́n ti pa brother tèmi náà, káwọn náà lọ bá lọ́hùn. Òun ìdájọ́ òdodo tá a fẹ́. Ẹ ṣé gan.
And there's one thing tí àbúrò mi sọ tán yẹn, ní tó sọ̀rọ̀ dé yẹn, màá sọ̀rọ̀ kékeré lórí ẹ̀. He's talking about ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, tó ń sọ̀rọ̀ nípa ikú. Ẹ̀, it's true na. Ó di sọ nǹkan Bible sọ nìyẹn. Bible náà sọ, Àkùránì sọ, ẹsẹ̀ Ifá náà sọ, ẹni tó bá pààyàn wọn apá ni. Mi ní fẹ́ gbọ́ pé ok wa fún wọn sí life sentence wọn, life in prison. Kí ló ń jẹ́ life in prison? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Pé wọ́n fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n pé kí wọ́n máa lọ lo life wọn bẹ̀, kò jọ́ o. Ìdájọ́ kú ni. It's either by hand or kán tútù wọn, kán fẹ́ kí n wà mẹ́ báyìí, kí n fídíò ẹ̀, kí wọ́n fẹ́ kí wọ́n tàbí ní Adédoyin àtọmọ àti gbogbo àwọn tó wà kò sáyìn ni o. Mi fẹ́ gbọ́ pé life in prison, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi gbóyìnbó, I no hear English, èmi gbóyìnbó, mi gbóyìnbó. Life in prison, mi fẹ́ o. Ìdájọ́ kú ni. Bible náà sọ, ẹni tó bá pààyàn ká pa ni. Ẹsẹ̀ Ifá sọ, Àlùkùránì sọ. Mi fẹ́ gbọ́ pé life in prison, èmi gbóyìnbó. Ẹ dájọ́ kú fún wọn ni, wọ́n yìnbọn fún wọn tàbí wọ́n hàn wọn ni o. Mi fẹ́ gbọ́ life in prison o. Tá bẹ̀rẹ̀ court case yìí o. Èmi ò gbọ́n tó yẹ, èmi mọ́ tó yẹ bẹ́ẹ̀ o. I no go school, I no hear English, mi gbóyìnbó. Wọ́n pa wọ́n ni.
Ẹni tó gbóyìnbó wọ́n ti pa yẹn.
Ẹni tó gbóyìnbó wọ́n ti pa yẹn. Èmi ò kàwé, mi gbóyìnbó. Ẹni tó kàwé tó gbóyìnbó wọ́n ti pa yẹn o. Ẹ gbé life in prison. Bible dẹ̀ sọ bẹ́ẹ̀, those who kill by sword must die by sword ni.
Òfin Nàìjíríà náà lẹ́ni tó bá pààyàn.
Òfin ìjà òfin ayé ẹ̀ sọ bẹ́ẹ̀ pé tó bá pààyàn wá nípa dà padà parọ́ ni. Wọ́n gbàgbọ́ sọ, àbáni sọ, ẹsẹ̀ Ifá sọ. Èmi ò mọ ohun tó ń jẹ́ life in prison. Ìbọn wọ́n yìn fún wa lóyún, kọ́ fẹ̀yìn tàgbà àtàwọn yòókù ẹ̀, tàbí kí wọ́n hàn wọn by death, káwọn ẹ̀dẹ̀ fídíò wọn, kí wọ́n gbé sáré fẹ́ kí wọ́n ti pa wọ́n. Gbogbo Nàìjíríà dẹ̀ máa yọ̀, wọ́n dẹ̀ máa dùn. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ ẹ̀ pé life in prison tí wọ́n sọ yẹn, kí wọ́n sọ wọ́n sẹ́wọ̀n gbére. Ó lè yá kí governor kan dé tàbí kí ààrẹ kan dé, kí nǹkan kan dé, amnesty kan àbí nǹkan kan, kí wọ́n lọ yọ wọ́n kúrò ńbẹ̀.
Ẹgbẹ́ ìwé ẹ̀sìn máa amnesty.
Ah, ó bọ́ sí lẹ́nu mi bàbá, kí wọ́n lọ yọ wọ́n kúrò ńbẹ̀. Èmi ò mọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ o. Kí wọ́n má lọ yí ìṣekúṣe o. Kí wọ́n include ẹ̀ṣẹ̀ ni, kí wọ́n pa wọ́n straight forward.
Ok, ẹ ṣe gan ni ẹ̀yin yẹn wa. Lẹ́ẹ̀kan sí ẹ máa gbádùn wa dáadáa lórí Oríyọmí Hamzat Rescue Mission, Oríyọmí Hamzat Rescue Mission TV lórí YouTube. Nǹkan tá a dálẹ̀ fún, nǹkan tá a launch ẹ̀ fún gangan gangan kò lélẹ̀. Ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú wọ́n yẹ̀yàn jẹ, wọ́n fẹ́ fọwọ́ lágbáyàn lójú, wọ́n pààyàn dànù, wọ́n sọmọ kékeré rádaràda, wọ́n sọbìnrin jákujáku ńlá dálẹ̀ fún. So ẹ subscribe sórí YouTube yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá subscribe sórí ẹ, torí Facebook yìí ó ti sú wa. Gbogbo ìgbà náà sàn flag wa, flag wa, flag wa. Thank you ẹ̀yin tẹ́ ń flag wa. Wọ́n ti bá ń ṣàdúrà fún lẹ́ẹ̀kan sí.
Ló wà pa wọ́n.
Àmín, àmín, ẹ ṣé.
Wọn ní jèrè.
Àmín.
Ẹ̀ tẹ́ ń flag wa ló máa pa yẹn ní jèrè. Torí ẹ náà bímọ, ẹ ní jèrè ọmọ. Ẹ bá stop ẹ.
Torí owó tẹ́ fẹ́ gbà.
Ẹ wọ́n ti fún wọn lówó ni, ẹ wọ́n ti fún yín lówó, ẹ lọ́wọ́ fún yín owó, ẹ máa pa yín.
Títí ọ̀la tẹ́tùn bá mi pàdé ní Oríyọmí Hamzat Rescue Mission lórí ọ̀rọ̀ Timothy gangan, ẹ máa retí bá bá ṣe fẹ́ ṣe àjẹkẹ́ gbọ́. A fẹ́ fún ní befitting burial. Ó wù wá, gbogbo ẹnikẹ́ni tá a bá ti kéde ìgbà tá a fẹ́ ṣe, á fẹ́ kẹ́ darapọ̀ mọ́ wa. Yín tẹ́ bá wà Nàìjíríà, tẹ́ bá wà available, tẹ́ lè join wa ń bẹ̀. Gbogbo ẹ̀yin press, bloggers, gbogbo yín la rọ̀ lágbára Ọlọ́run. Àwa náà ò ní kú ikú gbígbóná o, àní bọ́ sọ́wọ́ àwọn agbénisògùn owó o. Ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Thank you, God bless you.
Thank you all.
Tó ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n Timothy yìí o, Olùgbàdé. Mo dúpẹ́ lọ́wọ́ arákùnrin olóyè Oríyọmí Hamzat. Àwọn ni wọ́n tún gba ẹ̀gbọ́n Timothy lálejò. Mo fẹ́ tún fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ ò wo fídíò ti tẹ́lẹ̀ wípé àárín èmi àti Oríyọmí Hamzat báyìí la wà nísìnyí o, kò síjà kankan mọ́. Èdè àìyedè tó fẹ́ wáyé láàrin wa, lóòótọ́ lóòótọ́ ni èṣù ló fẹ́ mọ̀ọ́mọ̀, torí pé wọ́n rí pé èmi àti Oríyọmí Hamzat la máa ń sọ̀rọ̀ Timothy Adégòkè jù. Èṣù ló fẹ́ dọ́gbọ́n dàárín yẹn rú kán fi distract wa. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti gbàdúrà, Ọlọ́run ti gbàkóso. Mistake tó wáyé ńjọ́ yẹn, ẹni tó jẹ́ ẹnjìníà Oríyọmí Hamzat ló ṣe mistake yẹn. Wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ náà tán dẹ̀ ti pè mí tí mo ti sọ pé òótọ́ ni wọ́n ti instruct engineer pé kó yọ kíákíá sí. Lóòótọ́ mi ò rí message látọ̀dọ̀ YouTube, àmọ́ tó dá mi lójú ni pé wọ́n ti kọ lẹ́tà sí YouTube pé àwọn ò fi nǹkan kan gbé mi o. Àwọn gan làwọn instruct mi pé Kí n máa gbé fídíò yẹn, torí pé nǹkan kan náà òun làjọ ń ṣe. Tó oníyanṣẹ́ ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tí ẹ bá mi jẹ tèmi, gbogbo yín náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́ mi pàtàkì lọ́dọ̀ Oríyọmí Hamzat, tá a jọ máa ń pro, tá a jọ ń sọ ọ̀rọ̀ yìí. Ẹ̀ lágbára Ọlọ́run, dúdùn báyìí lọ sùn sùn nígbẹ̀yìn. In tó dùn mọ́ mi, tó máa dùn mọ́ mi, tó tún dùn mọ́ mi lọ́wọ́lọ́wọ́, òun náà ni pé gbogbo àwọn òbílẹ̀jẹ́, àwọn òṣìkà lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, kí ìyà jẹ gbogbo wọn pátá, kó má ku ẹnìkan nínú wọn tí ò ní jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ ní agbára Ọlọ́run Ọba. Timothy Adégòkè ò ní kú gbé o, pẹ̀lú ògo Ọlọ́run. Tó ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Tí n bá tún ti rí kókó kòkòkò kan dì mú lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ẹ máa retí èmi kìíní kí n tún wá gbé sọ fún yín. Mo ń fàsìkò yìí ṣe ní àdúrà wípé kójú wa kó má tó kàtórí o. Ṣé àgbẹ̀ ṣetán, àgbẹ̀ lọ sí ilé ìdárò, àlùkò ṣetán, àlùkò mi lọ sílé ìdósùn, lékèlékè mi ṣetán lẹ́nìí, ó lọ sílé ìkẹfùn. Ẹ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ Bàtíṣà lábẹ́òkúta tí ẹ mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà ni mò ń fàsìkò yìí dágbére fún yín wípé láyọ̀.
Michael. Mi ò máa bójú ogun láyé o, bá má ti múra sílẹ̀, láti ìgbà ìwé ni bá má ti múra sílẹ̀. Ǹbá wá ìbọn àdá àti ọkọ̀, ǹbá rẹ̀ tó àtọ́ta, ǹbá rà bọ́ ẹlẹ́nu mẹ́fà láti jàjà òmìnira. Ǹbá lọ sílé àwọn tó bá fẹ́ pè mí ní ìjà o. Tí n bá nílé ẹni gbógun máa fi bẹ̀ ṣe bùdó ìjà. Bàbá ò dákun dábọ̀, bọ̀tá hàn wá ò láyé, Elédùmarè. Ayé mi dáwọ́ rẹ̀ o, má jẹ́ kọ́tá yọ mí o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.